Àṣeyọrí tó bá ń wáyé, ká máa fọpẹ́ f'Olúwa ọba. Gbogbo ẹ̀bùn rere àti ọrẹ pípé jẹ́ láti òkè. Adùn ń ṣe bí ohun tọ́lọ́run mi lọ́wọ́ sí. Ikán ń kọ́lé tiẹ̀ láì fi tómi ṣe. Ilé tolúwa ọba kọ́ ní dúró, ó ti kọ́kọ́ fi tolúwa ṣe. Ìlú tolúwa mi ń sọ ló lè mórí bọ́ nínú àjálù. Ẹ̀gọ́ làgbẹ̀, Ọlọ́run mi ní sọ́ọ́dọ́gbọ́n. Èbú lágbìn, odindi iṣu ló ta nínú oko. Kóṣokó pọ́n bẹ́ lọ́wọ́ Olúwa, kásòwò kájèrè lọ́wọ́ ọjà ló wà. Ìgbéga ènìyàn ò sí lọ́wọ́ ẹ̀dá, Olúwa ní gbé ní ga. Èdùmàrè ló ní kásòwò kájèrè. Ọmọ wọn nínú ẹbí Àjàkáyé, ẹni Olúwa bá ṣe lógo, ògo, ògo, ògo ní lọ́jọ́ gbogbo. Èdùmàrè ti lọ èso àjàrà yìí ná, ẹ̀jẹ̀ amútajílẹ̀ kú ò. Tó bá ń gbóná nílé lóko, bàbá wa máa tó ti wá ṣe. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ń tìgbín, Ọlọ́run àánú ló ń bu tútù sọ́rọ̀ wa. Arábìnrin Àjàyí.